Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hello. Adébọ̀wálé, good evening. Ṣé wà okay ma? Ó yẹ bá mi share náà, ẹ̀ẹ́dẹ̀ jọ náà. Ẹ̀ẹ́dẹ̀ bá mi share. Ṣé ẹ jẹ́ n wò ná. Tẹ́ ẹ bá ti share, bóyá kẹ́ padà wá lọ́la nìyẹn. Mo máa níṣẹ́ lọ́la. Kẹ́kọ̀ọ́ share fídíò yìí. Á di wàhálà. Ẹ kálẹ́ mà, Ọmọlára. Ẹ kálẹ́ mà. Bye, Afọ́jú family. You're wearing glasses. Your husband wear glasses. Your children, I understand. Mo wá rẹ́rìn. Ah, àwọn fífò yìí. Kọ́lọ́ ń ṣàánú wọn. Fún mi bọ́sẹ̀ share ló yá. Ó yẹ bá mi share, bá mi share. Ṣé mo pé mo máa ń rẹ̀yìn tẹ share? Ó yẹ bá mi share o. Share, share, share. Tí má ní mi ò ní pẹ́ láti wá, tí máa ṣe ṣáà, tí má ní mi ò ní pẹ́, máa end up láti ẹ̀ẹ́dẹ̀ jọ now, ẹ̀ẹ́dẹ̀ press love button. Kí ló ń ṣẹlẹ̀ now? Ǹjẹ́ gbọ́n sìn? Wọ́n ní pé Ọmọládé lèmi, good evening. Ṣe rí PS yẹn? Mo ti mọ̀ ń pa ẹ̀ tipẹ́tipẹ́ o, táwọn èèyàn kì í sọ̀rọ̀ ẹ̀. Underground, gbà tó wà lọ́ndàground mo ti ń gbọ́n pa ẹ̀ dáadáa. You understand? Ṣe rí gbogbo nǹkan tí PS yẹn tó ń ṣe lọ́ndàground yẹn, bí Wùnmí ṣe máa go down ni. Gbogbo owó tó máa ń ná kiri lọ́ndàground, bí Wùnmí ṣáà máa ṣe go down. Gbogbo problem ti tiẹ̀, bí ó ṣe fún ojú pọ̀ bí tàlùbọ́sà yẹn, bí Wùnmí ṣe máa go down ni. Mi ì rírú ẹ̀ rí. Mi ò rírú ẹ̀ rí. Kéèyàn fún ojú pọ̀ bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ máa jókòó, kó máa wò kó fẹ́ máa victimize widow. Mi ò tí ì rírú ẹ̀ rí. Bí Wùnmí ṣe máa go down. Ṣé ní gbogbo petition tí wọ́n sọ pé, tí wọ́n máa ń sọ pé kíní kankan Prime Boy competition yẹn, PS ló ń ṣe gbogbo ẹ̀ o. PS òun ló ń ṣe gbogbo ẹ̀. Máa yẹn òun ló ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá ẹ mọ̀ pé mo ti sọ fún yín, ṣe bó ṣe dáwọn gbogbo àwọn èèyàn tó ń go against Wùnmí, wọn ò ní joy. Ìbànújẹ́ wà nínú life wọn. Ìbànújẹ́ ó wà nínú life gbogbo àwọn tẹ́ tó ń comment, tó ń ṣépè fún Wùnmí, tó ń bú Wùnmí yẹn. Mo mọ̀ èèyàn personally, àwọn èèyàn tí mo mọ̀ personally, problem tó wà nínú ilé ayé wọn ó ju ti Wùnmí lọ. Anybody tó bá ti wà, tó bá ti jókòó, tó bá ti ń wò pé ó fẹ́ báyé ẹni tọ́kọ ẹ̀ kú tó wà nínú pain, ìwọ gan fẹ́ báyé ẹ̀jẹ̀, ó máa ṣẹ̀sín. Mo ti sọ fún yín tipẹ́. Ṣé mo pé mi ò kí ń sọ̀rọ̀ ẹ̀? Tẹ́ bá rí pé mi ì sọ̀rọ̀ ẹ̀ rárá, mi ò sọ̀rọ̀ ẹ̀, mi ì sọ̀rọ̀ ẹ̀ rí gan. Despite the fact pé gbogbo nǹkan tó ń ṣe underground ni mo mọ̀. Gbogbo nǹkan tó wọn àtàwọn Aries máa ń ṣe, gbogbo ẹ̀ ni mo mọ̀ underground pátápátá. Ṣé understand? Bí Wùnmí ṣe máa ṣubú, Wùnmí must go down, Wùnmí must go down ló máa ń ṣe, ló ń ṣe. To the extent pé ṣe rí PS yìí, PS, ẹ dúró, ẹ wo PS yẹn gọgọ, kẹ́ ẹ wò pé kí ló ń wá, kí ló ń dùn nínú life ẹ, kò sí. Ẹ wo báyìí, kẹ́ ẹ wò pé kí ló ń dùn nínú life ẹ. Wùnmí náà mọ̀ ń pa ẹ̀ o. Wùnmí mọ bọ̀bọ̀ yẹn, ó mọ̀ bó ṣe ń ṣe underground o, kò ṣe bó kò mọ̀ o. Ẹ understand? Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Òun Susi, ṣé nígbà tí wọ́n ti ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, tí wọ́n rọ́nà àbáyọ, òun lẹ rí Susi tó máa ń kanra yẹn. Ìgbà táyé wọn tí wọ́n ti ṣe wàhálà, ṣe wàhálà, tí wọ́n rí ọ̀nà àbáyọ, wọ́n ti náwó, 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 náwó. Òun lẹ ṣe rí Susi tẹ́ pé ní òkè ń dùn mọ́. Ẹ rí pé Susi báyìí, ṣe rí pé lórí live, lórí iṣẹ́ àtìkọ́ lánàá, ó sì ń sọ pé òun ò fẹ́ kí Wùnmí máa bọ́ síta, òun ò fẹ́ kí Wùnmí máa sọ̀rọ̀. Ẹ they should tell Wùnmí to go inside. Mo ní Wùnmí, ẹ béèrè, mo pe Wùnmí lálẹ́ àná, mo ní Wùnmí fún wa ní fídíò, wọ́n máa sun kúkú. Mo wá join fídíò yẹn, mo join wọn lórí TikTok lánàá. Mo wá sọ pé Susi, ìwọ ló máa fi social media ilẹ̀ fún Wùnmí.
Ìwọ ló máa fèkó lẹ̀, wàá fi social media yìí sílẹ̀ fún Wùnmí. Tó bá ó ní Wùnmí slap àwọn lójú, Wùnmí ṣe kinní kan. Ẹ understand? Mo ní ìwọ ló máa fi social media yìí lẹ̀ fún Wùnmí. Nàìjíríà yẹn, ìwọ Wùnmí máa gbé bẹ̀, ó máa gbé bẹ̀, kò sí ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo. Problem wọn gangan, bí wọ́n ṣe kóra wọn jọ yẹn, Wùnmí ni. Wọn ò wá justice o, wọn ò like Mohbad o, wọn ò wá nǹkan kan o. The problem they have in Nigeria is kasha victimize widow with no proof. Mi tí ìrírú ẹ̀rí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share video. Problem tí wọ́n ní ní Nigeria, the problem tó ti ń ṣẹlẹ̀ láti many years ní kíní ti wà ńlẹ̀. Tọkọ èèyàn bá kú báyìí, tó bá jẹ́ pé ká ẹyọ kan ló fi sílẹ̀, àwọn èèyàn máa gbógun tì ní. Àwọn ẹbí ọkọ ló máa ń bẹ̀rẹ̀ ogun yẹn, òun lẹ rí yẹn. Àwọn ẹbí ọkọ, àwọn ló ń bẹ̀rẹ̀ ogun yẹn. Gbogbo ogun tẹ́ ẹ rí Wùnmí tó ń go through yìí, àwọn family ọkọ ló ń bẹ̀rẹ̀. Àwọn ẹbí ọkọ ló máa ń bẹ̀rẹ̀ victimization yìí. Wọ́n máa wá gbé bọ́ síta fáwọn èèyàn, àwọn èèyàn wá gbà. Ẹ wo, ẹ wo, ẹ dúró, ẹ wo pẹ́ẹ̀sì yìí, ẹ wo láìfọ ẹ̀kọ́, ẹ wo bó ṣe rí, ẹ wò pé kí ló ń dùn nínú bọ̀bọ̀ yìí, kí ló lè kò sáyọ̀, kò lè sọ̀rọ̀ kẹ́ gbọ́. Pẹ́ẹ̀sì tó bá sọ̀rọ̀, ẹ̀rọ òbúkọ aṣọ sẹ́nu ni, ẹ̀rọ òbí ó di aṣọ mẹ́nu rà. Ẹ wo bó ṣe rí gangan, kẹ́ ẹ wo èèyàn tó fẹ́ ba ayé èèyàn jẹ́. Wọ́n sọ pé ẹlẹ́yìn wá justice, ṣe ń gbọ́? Wọ́n láwọn wá justice. Ẹ gbé Prado fún Prime Boy kó máa gbé kiri, kó máa live large. Oyè yìí, ẹ gbé Prado fún ẹni kó máa live large. Ó lọ ń competition. PS ló competition against Wunmi o fún Prime Boy o. Kò ń ṣe Prime Boy ló competition o. Ẹ gbọ́, PS ló ń competition against Wunmi. Ṣe ní gbogbo ilé ìtẹ́ ẹ̀ tẹ́ bá gbọ́ pé Prime Boy competition fún yàn kan, àwọn tó kọ́ nìyẹn. Kò ń ṣe Prime Boy ló ń kọ́. Kò ń ṣe Prime Boy ló ń kọ́ àwọn petition yẹn o. Àwọn PS ló ń kọ́ lọ́nàwó ẹ̀. Wọ́n dẹ̀ ń fún lówó pàṣípàṣí. Àwọn ló ń sanwó fún lọ́yà fún Prime Boy. Wọ́n wá sọ pé lọ kọ petition fún lágbájá kí Prime Boy sign ẹ̀. Lọ kọ petition fún lágbájá kí Prime Boy sign ẹ̀. Tẹ́ bá rántí, ṣe mọ̀ pé Prime Boy kọ lẹ́tà sí, ó kọ petition against Wùnmí lọ́jọ́ sí. PS ló kọ. Àwọn tó kọ nìyẹn. To the extent wípé, to the mi ò ṣó yóò ní pẹ́, màá tí máa ti sọ díẹ̀, màá stop ẹ̀. To the extent wípé àwọn people yìí, wọ́n lọ ń fún àwọn ọlọ́pàá lówó. Ẹ́ wọ́n lọ ń fún àwọn ọlọ́pàá lówó pé nígbà tí Prime Boy kọ letters tí ó kọ petition, ẹ máa gbọ́ o. Nígbà ẹ mọ̀ pé ẹ máa gbọ́rọ̀ yìí lẹ́nu mi for the first time. Nígbà tí Prime Boy kọ letters sí tó kọ petition sí Wùnmí, wọ́n wá lọ fáwọn kan lówó pé tí Wùnmí bá ti fẹ́ wọ pé police station yẹn, kán máa bá wọn ya fọ́tò ẹ̀. Ṣé gbọ́? Wọ́n ní tí Wùnmí bá ti ń bọ̀ báyìí, tó bá ti fẹ́ wọ bẹ̀, pé kán bá wọn ṣe fídíò ẹ̀. Ẹ understand? Àwọn á lè máa fi humiliate ẹ̀ lórí social media. Láwọn tó náà wọ́n wá justice ní Aries wà lára wọn o. Aries wà lára wọn. Understand? Yeah, to take mug shot, that's another one. To take Wunmi bó ṣe ń wọlé láti police station, pé tó bá ti fẹ́ wọlé báyìí, kán ya fọ́tò ẹ̀. Tó ẹsẹ̀ pé Wunmi kẹ̀yìn sí wọn báyìí, wọ́n fẹ́ máa ṣe fídíò ẹ̀. Àṣírí wọn tú. Àwọn ọlọ́pàá yẹn, àṣírí wọn tú ni. Ẹ wo àwọn tó ń ṣe justice. Ẹ jọ̀ọ́, ẹ wo àwọn tó ń ṣe justice. Kí ni àwọn people yìí, àwọn Aries gbogbo wọn, kí ló fi yàtọ̀ sí Bukky Jesse tó ń tó èlèyàn kiri? Kí ni widow yẹn ṣe fún wọn gangan gangan gangan? Ṣé justice fún Mohbad là ń wá? Ta wá ní pé widow yẹn kọ́ máa bá wa afẹ́ humiliate, afẹ́ humiliate, ẹ fẹ́ fi score point lórí social media. Àti Susi àti Pes yẹn, Pes yẹn ló ń finance gbogbo nǹkan tó máa ń ṣe o. Tó máa sọ fún yín pé wọ́n san 500 níbì kan, Pes ló finance ẹ̀. Tó máa sọ fún yín pé wọ́n san 200 níbì kan, Pes ló finance ẹ̀. Ṣé understand? Wọ́n wá sanwó fáwọn police yẹn pé kán bá wọn ṣe báyìí, kán bá wọn ṣe báyìí, kán bá wọn ṣe báyìí, láì mọ̀ pé Ọlọ́run jù wọn lọ. Because àwa mọ̀ gbogbo nǹkan, ẹ má yẹ kí n sọ gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe. Àwọn nǹkan kan wà tí máa ń sọ fún Wùnmí, don't say it anywhere o, don't talk, don't say it to anybody. Ṣé rí bó ṣe wà yẹn, àwọn nǹkan kan wà tí wọ́n máa ń ṣe tó jẹ́ pé kò ṣe máa fẹnu sọ. Ẹ understand? Ẹ kalẹ́ mà. Àwọn nǹkan kan wà tí wọ́n máa ń ṣe tó jẹ́ pé kò ṣe máa. Wọ́n wá sanwó fáwọn police yẹn pé kán ṣe báyìí just because of what?
They're not looking for justice o. Hmm? They want to bring the photos. They want to bring the picture. They want to bring the video on social media to mock her. Is that justice? Ṣé ní àwọn Susi yẹn, gbogbo owó tí wọ́n ná kò fùnà. Àwọn owó tí wọ́n ná, wọ́n ná owó yẹn dànù. Torí ẹ̀ lè ṣe rí wọn tára ń kan wọ́n. Tẹ bá ń gbọ́ táwọn Susi bá sọ̀rọ̀, ara kíkan ló ń kan wọ́n because they have spent a lot of money underground láti ṣe evil fọmọ yìí, kò work ni. Yes, nígbà tí àwọn náà ni wọ́n sanwó fún Gboah TV nígbà tí wọ́n kọ lẹ́tà sí Darosha lọ́jọ́ sí, ìgbà tí wọ́n kọ petition against Darosha. Ṣe ní pé kì í ṣe àwọn jòsí ló kọ petition against Darosha? Kò ń ṣàwọn jòsí o. Àwọn people yìí, tẹ́ bá rí any petition kankan tó bá ń lọ lórí social media, tó bá sọ pé wọ́n kọ petition kankan, jòsí ò kọ petition fún yàn kankan. Joseph Aloba kò kọ petition fún anybody. Joseph Aloba ò kọ petition fún Darosha o. Joseph Aloba ò kọ petition fún anybody, anybody. Ṣé ti understand? Àwọn people yìí gangan ni wọ́n ń ṣe gbogbo iṣẹ́ yẹn. Ẹ wo PS, kẹ́ wò pé PS gangan ó dàbí ẹni tó yẹ kó máa gbégbá bára káwọn èèyàn máa fún lówó àtijọ́ àti mu ni. Òun ló ní àwọn èèyàn lára, ó ní àwọn èèyàn lára. Wunmi must go down, Wunmi must go down, the widow must go down. Lẹ́ni tó ń gbé lóyìnbó tó yẹ kó mọ nǹkan tó ń pè ní widow, kò sí èyí tí ò tí fún lówó nínú wọn. Àwọn arífá, gbogbo wọn ló ti gbowó. Gbogbo Kànfí òun àti PS, nígbà tí bí Kànfí ṣe máa ń bú Wùnmí, tó ń bú Liam, tó ṣe gbogbo ẹ̀yẹn, PS máa ṣe lọ́ndà jí ni. Á lọ máa pè lọ́ndà jí, á lọ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́ndà jí. Ìyẹn PS yẹn. Nígbà tí Kànfí wá kọjú sí sìn, ó wá ń dùn. Tí èèyàn bá wà tó bá ń ṣiṣẹ́ ibi tó ń support ẹ̀, the ibi is coming for you someday. Anybody tó bá ti ń support nǹkan tí ó make sense, that nonsense you're supporting is coming back to you. I get whatever you are doing, whatever you're supporting, be ready to have your own cake, own part of those things. Because nígbà tí kan fi ń ṣe gbogbo kinní yẹn, àwọn PS yìí máa lọ máa fún ní gift ni. Tẹ bá ń gbọ́ wọn nísìn, mo ti fún Kọfí ní lion rí, mo ti fún ní gift rí. Kí ni Kọfí ń ṣe tẹ́ fi ń fún gift? Ṣe bẹ́ẹ̀ rí pé nǹkan tó ń ṣe ń dùn mọ́ yín nínú ni. Gbogbo àwọn tí Kọfí ń búlẹ̀ ní gbogbo yín, gbogbo yín lẹ ti fún ní gift torí inú yín dùn nígbà tó ń wá fún Wùnmí, tó ń wá fún Liam. Níbo ló ti wà ní life? Ẹ sọ fún mi, níbo lórúkọ ẹ? Kí lórúkọ ẹ nínú life? Níbo lórúkọ ẹ? Ẹ jọ̀ọ́, kí lórúkọ ẹ? Ṣé Gùrẹ́sì náà ló ń jẹ́? Wọ́n ẹ máa ṣẹ̀sín ibi táwa yìí báyìí, àṣírí yìí máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Wùnmí máa lékè wí pátápátá. Ẹ máa ṣẹ̀sín. Èèyàn mélòó lẹ ti rí nínú àwọn tó support Wùnmí tó ti bọ́ síta, tó ń tó àṣírí ara wọn? Èmi jẹ, mo jẹun o, èmi mo jẹ rice o, bí mo wà yìí, mi ìgbowó lọ́wọ́ èèyàn kankan. Ṣé ee èmi o, níjọ́ kan o, ní kinní kan o, lọ́ba ní ká lọ lé babaláwo, ẹ ti gbọ́ lọ́dọ̀ wa rí? Because àwa ń support ọmọ yẹn ni, à ń support Liam, à ń support Wùnmí ni. Ẹ jẹ́ ń gbọ́ nǹkan tó ń sọ. Ìkà tí PS ń ṣe underground, PS ò ní nísinmi. You will not have peace until you come out and apologize to Wunmi what you have been doing to Wunmi underground. Nígbà tí wọ́n wá lọ kọ lẹ́tà sí, tó lọ kọ petition o, ìgbà tó lọ kọ petition, okay, nígbà tí wọ́n fẹ́ lọ, tí wọ́n lọ kọ petition against Wunmi, àwọn PS yìí, ìgbà tó wọ́n lọ kọ petition against Wunmi, ṣe mọ̀ wípé nígbà táwọn ọlọ́pàá wá béèrè pé ẹni tó kọ petition dà ni kó yọjú, ní Prime Boy ò bá lè yọjú. Tó bá pé Prime Boy yìí yọjú sí police station lọ́jọ́ yẹn, wọ́n á na etí ẹ̀bẹ̀, because inú ti bí àwọn ọlọ́pàá yẹn pé irú gut wo ló ní. Ẹ ti understand? Inú ti bí wọn gan pé irú gut wo ló ní. Ìwọ tó sọ pé apàyàn, ìwọ tó sọ pé tó fi ẹ̀sùn apàyàn kàn, ìwọ suspect, ìwọ náà kọ lẹ́tà síyàwó ẹni tó pa. Ẹ ti understand?
You say, honestly, I don't know their take in this case. There's no take. They don't love Mohbad. Gbogbo wọn love Mohbad. Ayé wọn ti bàjẹ́ ni. Gbogbo àwọn tó ń dijú sínú kọ́nà yẹn ní kó gbójú wọn síta, wèrè gangan ló ṣe wọ́n. Wọ́n sick ni. Ẹ wo PS, ẹ mọ̀ pé òun náà wà lọ underground tó máa ń comment. Olúwaṣọ tí Ọlédayọ̀ kìíní kan kìíní kan, ó wà lọ underground tó máa ń ṣe. Tẹ́ bá rí òun ni kí ló máa ń pè, kí ló máa ń pè àwọn kìíní tó máa ń ṣe lórí TikTok yẹn? Kí ló máa ń pè àwọn ilé tó máa ń fi wọ́n sórí TikTok yẹn? Òun ló máa ń invite yàn, òun ló máa ń invite yàn. Tẹ́ bá lọ sọ́dọ̀ òun ló máa invite yín lọ́dọ̀ Aries. Òun ni kí ló máa ń pè wọ́n, wèrè tó máa ń dúró sí underground? Moderator. Òun lẹ máa tó máa ṣe moderator, òun ló máa moderate ọ̀dọ̀ Aries, òun ló máa moderate ọ̀dọ̀ ẹ̀, kí ló máa ń pè, ọ̀dọ̀ gẹ́gẹ́ yìí, Susi tara ń kan yẹn. Kò ń wà lórí panelist o, òun ló máa moderate wọn. Ìkà burúkú. Ṣe rí nǹkan kan? Good evening, Olúṣọlá. Nǹkan kan tó ń dùn mí ni pé mi ò mọ reason tí Aries fi ń ṣe nǹkan báyìí fún mi. Gbogbo wọn, nǹkan tí wọ́n kàn fẹ́ ni Wunmi must go down with no reason. Gbogbo nǹkan tí wọ́n fẹ́, Wunmi must go down. They must see the end of Wunmi with no reason. Tọ́lẹ̀ láwọn ọmọ títí wọn nínú ilé tó ń pàmpàm. Tó bá béèrè lọ́wọ́ Kúdí sí pé kí ni reason tó fi sọ pé kí Wunmi go down, kò ní reason kankan. Tó bá béèrè lọ́wọ́ Aries, kí ni reason? I just know. My mind is just telling me she's the one. She is the one that prime Mohbad. What is your reason? No reason. Good evening, Brivet. Why did you want Wunmi to go down? All I know is Wunmi pai Mohbad. How? They cannot defend it. All I know is Wunmi pai Mohbad. Why? How? What is your reason? Torí kó ó ṣe Indomie, nítorí pé ó ń dín dòdò níjọ́ yẹn, òun ló fi pa Mohbad. And the problem ni pé àwọn people ìlú òyìnbó tí wọ́n ń gbé, they cannot do this to their neighbor. What they are doing to Wunmi, if Wunmi happen to be their neighbor, they will not do well. They are doing all this, they are doing to Wunmi because Wunmi lives in Nigeria. That is the only ẹ̀ṣẹ̀ tí Wunmi ṣẹ̀ o. Gbogbo ẹ̀ṣẹ̀ tí Wunmi ṣẹ̀ kò ju wípé Wunmi lives in Nigeria lọ. Because tí Wunmi bá ń gbé ládùúgbò wọn, they will not do pẹ́ẹ́n. They will not dare talk about it. The problem, the ẹ̀ṣẹ̀ tí Wunmi ṣẹ̀, òun ni pé Wunmi lives in Nigeria. Tó bá gbé Wunmi ní gbé ní Manchester, even Bukky will not dare talk about Wunmi. Tó bá gbé Wunmi ń gbé ní London, àwọn tó ń sọ̀rọ̀ yẹn, they will not dare talk about Wunmi. Gbogbo àwọn tó ń sọ pé àwọn wà l'Amẹ́ríkà yẹn, tó bá pé Wunmi wà l'Amẹ́ríkà, they will not come and do what they are doing to Wunmi o. They can't dare do it. Because a lot of problem is happening in America. A lot of people ló ń pọkọ wọn, a lot of people ló ń pàyàwó wọn, a lot of people ló ń yìnbọn fún ìyàwó wọn. Kò sí èèyàn kankan tó ń ṣe ṣòfò. Kò sí èèyàn kankan táwọn people ìbọ̀tà wá ṣe ṣòfò. So selective justice lẹ́ ń wá. Mohbad nìkan ni gbogbo life yín wà tẹ́ fẹ́ ṣe justice. Gbogbo nǹkan tó ń lọ nílùú kò kàn yín. Why? Because ẹ ṣàfẹ́ kí Wunmi go down. To the extent pé ẹ wá kó àwọn ọlọ́pàá jọ, ẹ wá ń sanwó, ẹ wá ń sanwó, ẹ wá ń sanwó fáwọn ọlọ́pàá. Ẹ ti mọ̀ pé ọlọ́pàá, ẹ jẹ́ kí n sọ pé ọlọ́pàá ju ọlọ́pàá lọ. Gbàdúrà gbogbo nǹkan tẹ́ ẹ sanwó fún, ẹ try gan o, but ká ẹ wo èèyàn ojú èèyàn lọ. A tún sọ fún yín. Ìwọ Iris wo wá sọ lórí kíní kan lọ́jọ́ ẹ pé ẹ kíní kan ẹ wọ́n gba mugshot ẹ. Kí ni mugshot Wùnmí fẹ́ ṣe fún wọ? Ṣé yẹn ni justice tí wọ́n ń wá? Even tó máa tẹ̀ gba mugshot Wùnmí, ṣé justice tí yín nìyẹn? Ẹ ti rí justice nìyẹn? Just because you fẹ́ humiliate ọmọbìnrin bíi titi yín. Mo ti sọ several times pé gbogbo èyí tẹ́ ẹ̀ ń sọ pé Wùnmí must go down yìí, ẹ ní joy, ẹ láyọ̀ sẹ́ ẹ nìkan ò lè láyọ̀ kó máa sọ pé obìnrin gbọ́dọ̀ go down. Me, I am telling you, tí mo yẹ dúró síwájú yìí, kó di lọ́la kọ́ ní Wùnmí pa Mohbad, máa dúró tì. I don't care what you say. I don't care. Mi ò ní care nǹkan tẹ́ fẹ́ sọ. Because ọkùnrin tóbìnrin bá pa náà, ó ní reason tó fi pa, káwọn náà behave. Kò dẹ̀ pa nìyẹn. So torí èmi ò rí proof pé ó ní kankan ṣe pẹ̀lú ẹ̀. But tí ó bá di lọ́la, ẹ́ push ẹ̀ yìí, kò lè happen.
Nǹkan tí tó máa ju abẹ̀bẹ̀ sí òkè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa mú wálẹ̀, which I know. Gbogbo ẹjọ́ tẹ̀ ẹ̀rọ lórí social media bẹ́ẹ̀ ṣe ń pariwo Wùnmí, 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 kò change anything. You have not even changed Prime Boy status pẹ̀lú gbogbo ẹjọ́ òṣì tẹ̀ ẹ̀rọ láti jọjọ́. Ẹ wá sọ Prime Boy dèèyàn gidi. Prime Boy ń sọ̀rọ̀ sí bí ó sọ̀rọ̀ sọ̀hún. Ẹ wá sọ, ẹ wá gbé Prado fún suspect. Ṣé ẹni tó bá wá justice máa ń ní kankan ṣe pẹ̀lú suspect ni? Ṣé ẹni tó ń wá justice, suspect ló máa mú lọ́rẹ̀ẹ́? Ẹ wá justice, ìṣubú Wùnmí ni problem tẹ́ni. Nítorí pé kí ni? Most of you, tọkọ yín ti kú, kò fi nǹkan kan lẹ̀ fún yín. Most of you, tọkọ yín ti kú, wọn ò fi lẹ̀kún lẹ̀ fún yín. Ordinary bàtà wọn ò fi lẹ̀. And I am telling you, bó jẹ́ cup yìí ni lógún tó kan Wùnmí nínú ilé Mohbad, wàhálà, Wùnmí máa gbà kó tó kúrò mẹ́, kò ní fi ogún kankan lẹ̀ o. Gbogbo ìtẹ́ yẹn rò pé nígbà tẹ́ bá push ẹ̀ to the wall, á bínú lọ, á mọ́mọ́ ẹ̀, á fogún lẹ̀ fún yín. Wo, Wùnmí ò ní fi ogún. Bó jẹ́ cup yìí ló kàn nílé Mohbad, ó máa mú, ó máa kúrò mẹ́ pẹ̀lú ọmọ ẹ̀. Okay, ẹ wá jókòó síbẹ̀, ẹ wá ń kóra yín jọ, ẹ wá ń sanwó. Kí ni problem? Kí ló ń pè ẹ? PS yẹn tó náwó yẹn, tó bá bọ́ sílẹ̀, tó bá bọ́ra alẹ̀ lálẹ́, tó bá di lálẹ́, ṣé tó bá wo rẹ̀ nínú mìíràn, kò ní máa wò pé kí ló ṣẹlẹ̀ tí mo fẹ́ kí wíìlì òṣùbù náà? Nítorí pé kò ní ayọ̀, kò ní joy. Ìyàwó ẹ̀ ń force rẹ̀ láti fẹ́ ni, because kò yẹ kí yẹn róbìnrin fẹ́, kò yẹ kó rí ìyàwó fẹ́. Owó yìí nìkan ló ná kiri everywhere. Kí ni owó tó ń fáwọn èèyàn? Arífà náà sọ, ó ní tóun bá ti ṣe show, wàá pè òun, wá sọ pé, "Ah, I like your show today, kí ni kan, let me send you money." Èmi ò tí ì rí èèyàn tó sọ fún mi láti ọjọ́ tí mo ti ń ṣe show fún mi pé, "Tọ́lá ní o, ah, mo like show tó ṣe lénìí, send your account." Mi ì tí ì rí rí. In fact, èèyàn kan ò tí ì ṣe rí pé, "Ah, mo kàn enjoy show ẹ yìí o, Tọ́lá ní, send account ẹ, jẹ́ fún ẹ ní £10." Mi ì tí ì rí rí. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ ṣe show tán, àwọn kan á pè yín pé, "Ah, mo like bó ṣe kó fọ́mọ yẹn, mo like bó ṣe bully ọmọ yẹn." Show wo ló ń ṣe? Wọ́n ń bully ọmọ kékeré, wọ́n ń bully Liam, ẹ̀dẹ̀ ń sanwó. Ó tọ́ nìyà Ọmọládé. Mi ò tí ì rí èèyàn tó pè mí rí pé, "Tọ́lá ní sẹ́, ah, bó ṣe mo like ẹ̀, in fact, bó ṣe dúró ti wù mí, fún mi l'account ẹ̀ kí n fún ẹ lọ́ndọ̀." Kò sí, kò sí. Ọmọlá, ẹ̀yin máa ṣe show tán nítorí pé kí ni? Nítorí pé bí wọ́n ṣe máa gbọ́ Liam síta tó máa bú Liam pa yẹn, inú PS ń dùn. Ìbànújẹ́ tó wà nínú ayé ẹ̀, arẹ́rìn, bó tẹ̀yẹ pé ewu jẹ ló máa fi rẹ́rìn, arẹ́rìn, á dẹ̀ sanwó. Tanifa bá ti gbé Liam síta, tó ti gbé ṣépè dáadáa, tó ti gbọ́ta ẹ̀ ṣépè, tó ti gbé Wùnmí, tó ti ṣépè ṣépè ṣépè, PS nínú ilé, ẹnu ẹ̀ tí ò lè là yẹn, bí ẹni tó lè jẹ kọkọ tán yẹn, á là á rẹ́rìn, á pè wọ́n pé kán sanwó. Tó bá ti ṣe ṣòtàn, wọ́n ló gbé truck fún Gúrẹ́sì náà kó máa fi ṣiṣẹ́, nítorí pé wọ́n bẹ́ẹ̀ ṣépè fún Liam yìí náà, àbí ó sanwó? Gbogbo wọn ló ti sanwó fún pátá lórí social media. Kí ni nǹkan tó ń ṣe? Èèyàn lè ṣe chat kó wò pé yes, ó make you happy. Kò sí big deal nínú kéèyàn gift yàn, kò sí big deal nínú pé kò fúnyàn ní nǹkan. Ṣùgbọ́n èyí tó bí èmi, gbogbo fárífá lówó yẹn, wàhálà ti tiẹ̀, ó fún wọn ní Gúrẹ́sì lówó kò kan ti tèmi. Gbogbo tó ń bí èmi nínú jù ni pé nǹkan tó ṣe túwọ̀ sí Wùnmí, òun ló ń bí èmi nínú, because òun competition kiri, and again, petition ò débì kankan. Ó wá ń competition yẹn, wọ́n wá ń send owó fáwọn ọlọ́pàá. Wọ́n wá ní pé, ha, tí Wùnmí bá fẹ́ máa lọ ṣé ní, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ní ọjọ́ yẹn lọ́hùn, nígbà yẹn, lọ́jọ́ yẹn lọ́hùn, Wùnmí fẹ́ bọ́ síta báyìí, ó wá rí i pé àwọn ọlọ́pàá yẹn, ṣé mo kẹfẹ́ bọ́ta nínú police station kó wá máa ṣe fídíò yìí náà. Ó pè mí, ó sọ pé àwọn people ṣé wọ́n ṣe fídíò mi ní ìwọ, calm down. Ó ṣe inú bí o, ká má parọ́, inú bí lọ́jọ́ yẹn pé kí ni gbogbo eléyìí? I understand. Wọ́n wá ń ṣe fídíò ẹ̀, wọ́n fẹ́ send ẹ̀ sáwọn tó wà níbẹ̀, wọ́n fẹ́ send ẹ̀ sáwọn tó wà lórí social media.
Ẹ̀yin náà lè máa bọ́ sàtẹ́ máa ní ẹ Nigeria police is corrupt, Nigeria police. Ẹ jẹ́ sanwó fún wọn kọ́ máa bá yín ya fọ́tò àyàn, kọ́ máa bá yín ṣe fídíò yàn, torí pé ẹ fẹ́ humiliate wúlì ẹ kí wọ́n pè widow. Bẹ́ẹ̀ gbé ọyàn Wùnmí wá sórí social media, ẹ ti humiliate ẹ lójú títí yín. Kẹ́ gbé òwò ẹ̀ wá síta fáwa, ẹ ti humiliate ẹ. Ṣé ìhòòhò ẹ̀ yóò fẹ́ yín justice? Bẹ́ẹ̀ ṣe wáyé sí kí ọkọ sọ fún yín pé hello Aries, hello, hello PS, kó máa ṣe pé kí ló sọ, kó sọ fún yẹn pé òun ní òwò Wùnmí lọ́wọ́, kó wá gbé òwò yẹn fún ẹ. Ṣé ìhòòhò yẹn ó máa change the status Wùnmí kúrò nínú witness sí suspect ni? You just want to like, okay, ká bring it down, bóyá ká lè kúrò lórí títí. Ẹgbọ́ tí Susi sọ pé òun kó kúrò lórí social media. Nígbà tí mo kúrò, tí Susi sì wà lórí kinní lánàá, nígbà tí mo pe Wùnmí, yes, mo pe, mo ní lísì ọmọ, send kinní síta, ṣe fídíò, ó yá jù síta. Ẹni tó máa kú ló máa kú. Wọ́n máa fi social media, wọ́n lọ́ máa fi kó sílẹ̀, wọ́n máa fi social media, wọ́n máa fi Nàìjà lẹ̀ fún ẹ. Ẹ wá ń sanwó. And when you're speaking on your platform, Nigeria government is corrupt, 90% of Nigeria government, 90% of Nigeria police. Èyí tẹ̀yìn ṣe yìí, paying Nigeria police láti máa ṣàwọn nǹkan fún ẹni ẹlẹ́ni, kí nìyẹn jọmọ́? Kí nìyẹn jọmọ́? Ṣé kìí ṣe ilẹ̀ make wọn corrupt? You paid money, you did this, you did that, you did that. At the end of the day, àṣírí wọn tú. Àṣírí wọn bó ṣe tú, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa. Gbogbo ẹ̀ báyìí ni mo ní lọ́wọ́. I just don't talk about you at all. But you know, for the fact pé mi ò sọ kankan nípa ẹ̀, kò mí pé mi ì mọ̀ nípa ẹ̀. Gbogbo punch yẹn, ṣe ní gbogbo punch tó máa bó síta lójoojúmọ́ wá sọ̀rọ̀ ẹ widow.
Nooit meer saaie snacks. Jij cheft het. Met Deni Chef.
Mohbad widow then Mohbad, ṣe ní Punch newspaper yẹn, PS ló ń sanwó wọn, PS ló ń sponsor ẹ̀, PS. Nígbà tí wọ́n pe Darosha, tí PS ló kọ àwọn ọlọ́kọlọ́kọ lẹ́tà sí Darosha o, kò ṣe Jòsí o, Jòsí ò mọwọ́ o. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, kò sí family Jòsí kankan tí Jòsí kọ lẹ́tà tó competition fún o. Àwọn people yìí ló ń ṣe o. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín, Jòsí mọ̀ pé àwọn ń ṣe idán burúkú yẹn o. Jòsí mọ̀ o, gbogbo nǹkan tó ń ṣe yẹn ó mọ̀ o. Jòsí, Mr. Alọ́ba, Joseph Alọ́ba, ó mọ gbogbo nǹkan tó ń ṣe, torí ẹ̀ lẹ ṣe rí wọn pé kò fẹ́ rí gbogbo wọn ní àtàn. Ṣe rí pé Joseph Alọ́ba kò fẹ́ rí àwọn Aries, kò fẹ́ rí gbogbo wọn, kò fẹ́ rí mú wọn látàn, because ó mọ̀ pé ìbànújẹ́ wà ní life wọn. Ó mọ̀ pé wọn ò wá justice, wọn kàn fẹ́ bá family òun jẹ́ ni. Ẹgẹ́ ìsìnkọ́ tí mo sọ, Mr. Alọ́ba mọ̀ pé àwọn people yìí tó kóra wọn jọ yẹn, wọ́n fẹ́ bẹ̀ bí òun jẹ́, wọn ò wá justice kankan, wọ́n kàn fẹ́ bà ìdílé Alọ́ba family ló fẹ́ bàjẹ́. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé tẹ́ ẹ ṣe rí pé Mr. Alọ́ba ò support Bankole and Smith. Ṣe ní Bankole and Smith yẹn, owó tó sí àwọn people yìí náà lọ wà. Àwọn people yìí náà náà ṣọ̀rọ̀ Bankole and Smith o. Gbogbo wọn nǹkan tó jọ ń ṣe underground lẹ́rí yẹn o. Nítorí ẹ̀ lẹ́rí tí Josephine tó ń go against Bankole and Smith. Bá Josephine ti wò pé tóun bá gba Bankole and Smith láyè ẹ́, àwọn Aries máa wọlé sínú ẹbí òun, wọ́n dẹ̀ máa bà family òun jẹ́, because they are not looking for justice, they just want to destroy Aloba's family. Ẹ ti get? Wọ́n kàn fẹ́ balẹ̀ Alọ́ba jẹ́ ni, bí Alọ́ba ṣe wà yẹn. Yes, he's paying 150 appearance. Yes, bó ṣe ń sanwó nìyẹn. Mi ní ẹ wo tẹ́yìn gan máa jókòó, ẹ wò pé kí ni Wùnmí ṣe fún bọ̀bọ̀ yìí. Mo rántí ìgbà kan tí ọkọ béèrè lọ́mi pé ta ló ta lẹni tó ń pè ní ghost. Mo sọ pé à mi kàn dárúkọ ẹ̀ ni, mo kàn sọ pé Dayọ̀ ló ń jẹ́. I know, because mo mọ̀ ń pa ẹ̀ tipẹ́tipẹ́. I know. Ìgbà tí wọ́n Darosha fẹ́ lọ sí court, sí police station zone 2 lọ́jọ́ sí tí wọ́n invite Darosha, àwọn ọlọ́lọ́ pé Gboa TV, wọ́n sanwó fún Gboa TV, wọ́n ṣe gbogbo ẹ̀, because kí ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ humiliate Wùnmí ni. So wọ́n wá torí Wùnmí ni o náà ṣe pé Gboa TV o, pé tí Wùnmí bá lọ síbẹ̀, tí Darosha bá lọ síbẹ̀, àwọn á lè pé, àwọn á lè jẹ́ kí wọ́n kọ́ fídíò wọn. Àwọn àgbà, all their problem is social media. They are not looking for justice for Mohbad. Kò sí justice nínú wọn. They just want to win. They just want to humiliate Wunmi, humiliate Darosha, humiliate gbogbo family.
Tó lẹ́ni máa ṣe sọ pé àwọn ọ̀rọ̀ kan wà, you don't have to talk about it. Àwọn tí táṣírí àwọn àṣírí kan bá ń tú. Gbọ́ra TV tí wọ́n wá lọ pè yẹn, ẹ́ nígbà tí wọ́n wá lọ pè nìyẹn, táwọn yẹn ti wá dúró síta tó ti fẹ́ wo bí wọ́n ṣe fẹ́ bọ́ta, wọ́n fẹ́ ṣe fídíò fún wọn. Òun làwọn ọlọ́pàá yẹn ṣe sísì gbogbo kinní yẹn. Because Josie gan, àwọn nǹkan tó ń ṣe, ó ń shock Josie pé àwọn people yìí, kí ló ṣẹlẹ̀ nínú life òun, kí ló ń wá gangan nínú justice yìí. Yes, òun ló ń sanwó fún wọn sẹ́, òun ló ń sanwó. If you hear anything about they pay 200,000 to somebody, bọ̀bọ́ yìí ló sanwó. Òun ló ń sanwó fún Prime Boy lawyer. Òun ló ń san gbogbo owó nǹkan tí Prime Boy ń ṣe yẹn. Lọ́yà Prime Boy tẹ́ ń rí yẹn, òun ló máa ń sanwó ẹ̀. Lọ́yà Prime Boy tẹ́ máa ń rí tó ń sọ pé kó wá sí coroner kó ṣe kinní kan yẹn, gbogbo etú tí wọ́n jọ ń pa lọ́ndà jí nìyẹn. Wọn ò dẹ̀ mọ̀ pé àwa gan agbọ́n jù wọ́n lọ. I am telling you, if I don't come out to talk, kì í ṣe pé mi ò mọ itú tó ní kálukú ń pa. But sometimes you have to keep some things unsaid. It's not that you have to be talking about everything. Nínú justice for Mohbad, tí nǹkan kan bá bọ́ síta lọ́la ń bẹ̀, ẹ gbà pé mo ti mọ̀ láti tipẹ́tipẹ́. Mo pín nǹkan san kankan pa ẹ̀ ni. Bó ṣe fún ojú pọ̀ síbẹ̀ yẹn, ó máa jókòó, máa wà nílé, ó máa strategize ni. Ó máa gbé owó tó máa ń ná fún Prime Boy lọ́hùn yẹn. Ṣé ní gbogbo nǹkan tẹ́ sọ pé Prime Boy lọ sí kinní kan, ó lọ sí ìyá Mohbad, òun ló ń ṣe o. Prime Boy ò lè ṣe anything, òun ló ń ṣe ìmí gan. Nígbà tí wọ́n lọ competition against Wùnmí, Prime Boy ò yọjú o. Prime Boy ò yọjú. In fact, wọ́n ní kó wá, kó lè wá. Wọ́n pè é pé kó wá, because nígbà tí Wùnmí lọ síbẹ̀, kò wá. Gbà tó ti jọ́ kejì, Wùnmí tún lọ síbẹ̀, wọ́n á ní kó wá, kò lè yọjú. Bí wọ́n ṣe mú petition yẹn, bọ́ ṣe fàyà nìyẹn. Bí àwọn ọlọ́pàá yẹn, ẹ máa gbọ́ bí wọ́n ṣe sọ fún Wùnmí nìyẹn pé ọjọ́ tí wọ́n bá tún rí ẹ, kó wá. Anybody, mo ń sọ fún yín lálẹ́, àwọn ọlọ́pàá àwọn ọjọ́ yẹn wá sọ pé ọ̀gá wọn wá sọ pé, listen, ìjọ tí anybody, ẹni ọlọ́pàá kan bá tún pè ẹ́ pé kó wá, ó gbọ́dọ̀ attend. Turn it down. Tell them no. Tell them no. Because wọ́n fi owó ṣoríṣiríṣi, owó tí wọ́n ṣiṣẹ́ fún. Wọ́n waste owó. We are looking for justice is different from akọ̀fẹ́ balẹ̀ onílé jẹ́. Ṣe rí Jòsí bó ṣe wà yẹn? Ṣe mọ̀ pé Jòsí lágídí? Ó ti get àwọn people yìí. Ẹ má yẹ kí n tàn yín mọ̀ pé tí nǹkan bá jò tọ́ me, I will tell you. Ṣe rí gbogbo nǹkan tí Jòsí ń ṣe yẹn? Jòsí fẹ́ use wọn to get money, because Jòsí mọ̀ pé emotion tí wọ́n ti apply emotion, òun dẹ̀ máa rí wọn gbá. Ṣe mọ̀ pé ẹni tó bá ti tí emotion bá ti cloud reason yẹn, ẹ lè gbá wọn dáadáa. Nǹkan tí Jòsí ń ṣe nìyẹn. Ẹ gbọ́, bàbá sùn Wùnmí, sùn kìíní kan, sùn dàrẹ́ṣà, níbo lẹ fẹ́ rí kó ti sùn? Á wò pé ayé yín bàjẹ́, kóun sún àwọn family òun. Ṣé tí wọn bá ti sún wọn, òun máa mú Mohbad wá sáyé ni? Ṣé gbogbo orí burúkú tẹ̀ ń ṣe rò bí kò sún Jòsí ni? Ó ti sún Jòsí. Jòsí gan fún family ẹ̀ back. Àwọn nǹkan tí Mr. Ló bá ń ṣe, ó kàn dance to their tone, kì í ṣe nǹkan tó wù láti ṣe. Nígbà tí Jòsí rí ìyá Mohbad ní coroner lọ́jọ́ sí, ṣé mọ̀ pé ìyá Mohbad kúnlẹ̀ ó kì í? Ẹ mọ̀ reason tí ìyá Mohbad fi kúnlẹ̀ tó fi kí ni pé wọ́n ti jọ sọ̀rọ̀. Wọ́n ti jọ sọ̀rọ̀ before then, before that day. Prior to that day, they have spoken. Ìyá Mohbad thought because of nǹkan tá ti jọ sọ, everything ti wà okay. But ìyá Mohbad ò mọ game yẹn gbá wípé Jòsí máa ṣe bẹ́ẹ̀ ní public just because àwọn people yìí wà ń bẹ̀. Ṣé get? Nítorí pé àwọn people yẹn wà ń bẹ̀ ní Jòsí ṣe ṣe báyìí tó ṣe ignore. Kó tó di ọjọ́ coroner yẹn, wọ́n ti jọ pa, wọ́n ti kú. In fact, Ìyá Mohbad ti sọ̀rọ̀, wọ́n ti bá Jòsí sọ̀rọ̀, àwọn àti Wùnmí ti sọ̀rọ̀, gbogbo wọn ti sọ nǹkan tó fẹ́ sọ, wọ́n ti jọ pa, wọ́n ti kú. In fact, pé Wùnmí ò wá sí coroner lọ́jọ́ yẹn gan, wọ́n ò expect ẹ̀ pé kò ní wá. Up to this time, alẹ́ báyìí ní ọjọ́ coroner yẹn, wọ́n a day before that coroner, a night before, wọ́n rò bí Wùnmí ṣì ń bọ̀ ni. You say if he's dancing to their tune because of the money he wants to take from them. It's just using them. Oh, Bàbá Mohbad ń lo gbogbo wọn ní nítorí pé kí ni wọn ò ní joy. Josie dẹ̀ ti jókòó, ó ti wò ó pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún Josie ti jókòó, ó ti understand pé wọ́n ń rówó lórí social media. Ó ti believe pé òun lòun fún wọn employment. Ayé wọn dẹ̀ ti bàjẹ́. Tóun bá sọ pé ẹ ṣe understand nǹkan tí mo sọ. If you think very well, ẹ rí i pé every little thing Josie máa sọ pé leave justice for Mohbad, because ó mọ̀ pé they can't leave justice for Mohbad. Ẹ rí i pé ó máa ń threaten wọn pẹ̀lú fi justice sílẹ̀, fi justice sílẹ̀, fi justice ẹ lọ́pọ̀ ọmọ yín kẹ́ wá justice fún. Ó ti mọ̀ pé they cannot leave that justice. Justice yẹn ló fi ń gbéra ayé wọn ti bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ PS yìí, kò sí èyí tí Josie ò mọ̀ ń pa ẹ̀ o. Kò sí èyí tí Josie ò mọ̀ ń pa ẹ̀. Kò sí èyí tí Josie ò mọ̀ ń pa ẹ̀. You say, but they are settling him now. I like, yes. Joseph is taking money from them and he's playing game with them. He knows them. He knows what they want. He knows pé wọ́n fẹ́ justice. Wọ́n fẹ́ bẹ̀ bí òun jẹ́ ni. Ṣé get nǹkan tí mo sọ? Ó mọ̀ pé wọ́n wá justice. Wọ́n kàn fẹ́ da ẹbí òun rú ni. Wọ́n ò wá justice o. Kò sí èyí tó like Mohbad nínú gbogbo wọn o. Kò sí ọ̀kankan nínú wọn tó like Mohbad. Game ló ń play. Game ká bàjẹ́ kí win. You understand? Wọ́n fẹ́ win ní Wùnmí ní nǹkan tó ń ṣe. Ó ti di kí ló pè? Ó ti di game. Kí n make sure pé mo gbé Wùnmí wálẹ̀. Ìdá ó ṣẹ̀ àbí kò ṣẹ̀, kó ṣẹ̀wọ̀n. Ìdá ó jẹ̀bi àbí kò jẹ̀bi, kó ṣáà ti lọ sẹ́wọ̀n. Kí n celebrate pé yes, I make sure pé a ti sẹ́wọ̀n. Kí ó ṣẹ̀ o, kò jẹ̀bi o, ó mọ̀ ń pa ẹ̀ o, kò mọ̀ ń pa ẹ̀ o, kó ṣáà ti lọ ṣẹ̀wọ̀n. Nǹkan tó wà lọ́kàn gbogbo wọn nìyẹn o. Nǹkan tó wà lọ́kàn wọn nìyẹn. Nígbà tẹ́lẹ̀ sì ń pariwo, wọ́n gba mugshot ẹ̀, àwọn ọlọ́pàá ní lọ́wọ́, wọ́n nígbà kínní lọ. Ẹ̀yin rí mi kí n sọ̀rọ̀ pa ẹ̀. I don't care. Mi ò sọ̀rọ̀ pa ẹ̀rí wàhálà tí wọ́n nìyẹn. Nǹkan tẹ́mi ń dúró bẹ́ẹ̀ mi ṣe ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ yẹn ni pé ẹ ṣáà gbé jáde kárí. Ètò bá ti bí ìdá, tó bá jẹ́ pé ó gbé mugshot wà, ẹ gbé jáde náà. Tó bá ti jẹ́ pé mugshot wà, ẹ̀yẹ gbé wá. Tẹ́ ẹ̀ bá ti gbé wá, á jẹ́ pé kò sí mugshot anywhere. Ẹ get? Tí mugshot ẹ̀ bá wà lọ́wọ́ yín, bring it out. Tẹ́ ẹ̀ bá kàn fẹnu sọ, tẹ́ ẹ̀ bá gbé wá, there's no mugshot. Ẹ fọ́tò ẹ̀ wọ́n yà ń bì kan, wọ́n ṣe kíní kan bì kan, ẹ gbé síta. Tẹ́ ẹ̀ bá ti gbé síta, olórí ọmọ àlè ni, á jẹ́ pé kò sí kan tó jọ bẹ́ẹ̀. Ẹ̀ ń play game pẹ̀lú public ni. Á jẹ́ pé ẹ̀ ń play game pẹ̀lú public ni. Torí èmi gan mo ń ṣọ́ everybody yín. Èyí tí mugshot bá wà lọ́wọ́, inú mi á ti ẹ̀dùn pé òótọ́ ni o, mugshot Wùnmí wà ń ta o, èèyà ẹ gbé síta, afẹ́ rí. Ẹ má ṣu ẹ báyìí, ẹ bá wa post mugshot náà kárì. Ká lè believe yín pé ah, PS ó ti win. Tẹ bá gbọ́ anything lẹ́nu Prime Boy, àwọn lọ́ǹtì sí. Àwọn lọ́ǹtì Prime Boy. Àwọn lọ́ǹtì ṣe rí Prime Boy yẹn ó ti sú o. Àwọn lọ́ǹtì ṣiṣẹ́ nítorí owó tó ń fún. Torí owó tó ń fún. Wọ́n tì, wọ́n tì, wọ́n tì, ò gbọ́dọ̀ fi Wùnmí sílẹ̀. Wùnmí máa replace ẹ. Wùnmí ò lè replace Prime Boy. Wùnmí la máa jẹ́ kó replace ẹ. Wùnmí la máa jẹ́ kó replace ẹ. Kàn pé fún kinní kan, kàn pé sí coroner. Wọ́n wá pé Wùnmí ẹ kó wá sí coroner sí lọ́yà Prime Boy. Wọ́n sanwó lọ́yà Prime Boy fẹ́ kinní kan, fẹ́ cross examine ẹ̀. Kí ló ń ṣe?
Lọ́ bá lọ pa àwọn lọ́ọ̀yà tó kù, lọ́ bá ní pé kọ́ máa wáìn ní wọn o, kọ́ máa sọ fún wọn nǹkan tó máa ṣe o, kọ́ lọ ṣe meeting o, bọ́ ṣe máa ní èlì Wùnmí o. Mo rò pé kí ló ń ṣe àwọn people? Ṣé ẹ rò pé bí àwèrè làwọn tẹ́ ń bá tayò ni? Ẹ rò bí wèrè làwọn tẹ́ ń bá tayò? Wàhálà tó bá ń bá mi play game ẹ, tó bá gbọ́rọ̀ ẹyẹ kan lẹ́nu mi, mo mọ 20, mo mọ 20, because àwọn nǹkan kan wà tó o bá ti sọ, wọ́n á mọ ibi tó ń lọ, wọ́n mọ ibi tó ti ń bọ̀. I just look at them like, láti joy over one year, kí lẹ ti achieve? Nothing. Ẹ lè build anything sórí nǹkan kan. You can't build nothing on something. Àbí you cannot build something on nothing. Rather, ẹ sanwó, ẹ á lè ṣe kinní kan, á lè ṣe kinní kan. Prime Boy, how do you think you are going to change the status of Prime Boy? Huh. Agbọ́njù yín lọ. Ọlọ́run, ẹni pé àkọ́ máa ń wò yín ni. Ẹni pé mi máa ń wà lórí gbogbo platform ni, gbogbo orí gbogbo platform ni máa ń wà. Kí tó wà lórí platform tèmi lẹ́ẹ̀kan, máa ti wà lọ́dọ̀ àwọn haters 20. Gbogbo platform ni mò ń wà, mo máa ń wòran, mò ń wò yìí, mò ń wo bí tẹ́ ẹ bá dé, mò ń wo bí tẹ́ ti bẹ̀rẹ̀, mò ń wo bí tẹ́ ẹ ń lọ. Ẹ lè ṣe nǹkan kan àfi tí ò bá jẹ́ mi ni mo dúró tí wùn tí mi, àfi tí mi ò bá dúró tí wùn mí mọ́. Nígbà tí yẹn play voice note ìyá Mohbad tó play play play, ẹjọ́ kí ló ṣẹlẹ̀ sí? Kò sí nǹkan kan. Ah, so ó fẹ́ play voice note ìyá Mohbad láti wá frustrate àwa, àwa kẹ̀, àwa. Èèyàn ó fẹ́ play voice note ìyá Mohbad láti wá disorganize àwa. Báwo ló ṣe lè ṣẹlẹ̀? Àwa kẹ̀, àwa. Ó fẹ́ play voice note ìyá Mohbad láti wá wò pé òkè ẹ bóyá jà máa wà nínú káàmpù wọn. Báwo ló ṣe rí? Ó rí wa nípa wọ̀ wò pọ̀. Ibi tẹ́rọ bá ti pọ̀ sí náà ṣe játijàti ń bẹ̀. Orí bá ṣe ra jókòó wa, àwa gan play game, à ń wò yìí. Ó fẹ́ play voice note, voice note tèmi ti mọ̀ tipẹ́tipẹ́, ó fẹ́ play. Ah, mo sọ nǹkan fún yín, mo ní voice note tẹ́ bá gbọ́ níbẹ̀ yẹn, mo ní copy ẹ̀ lọ́wọ́, ìyẹn tún kọ́. Voice note yapa, voice note ó yapa, ó dàbí yẹ̀pẹ̀. Ṣùgbọ́n bí tá à ń lọ là ń lọ, àwọn ò ráyè gbogbo yẹn. Ibi tá a bá ń lọ báyìí, òun là ń face. Ibi tá a bá ń lọ là ń face. Darosha must go down. Ẹ ṣàfẹ́ score point. Wunmi must go down. Àdúrà must go down. Báwo ló ṣe fẹ́ go down? Torí pé ìkà, irọ́ ní foundation justice for Mohbad yín. Ìkà, irọ́, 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 òun lè fi ń ṣe justice for Mohbad yẹn. Kẹ́ tó plan nǹkan àti mọ ibi tẹ́ ń lọ. Kẹ́ tó gbé bábà àti mọ nǹkan tẹ́ ń ṣe. Kò sí nǹkan tẹ́ ṣe underground tá a mọ̀ lọ. Ṣé Wùnmí bẹ́ ṣe rí yẹn? Ẹ rí pọ́dẹ̀ ni. Ẹ rí pọ́dẹ̀ ni. Máa kàn ń wá àwọn mi tó bá sọ pé Wùnmí, Ọlọ́run tó bá dúró tì ẹ́ o, ò dẹ̀ ní mọ̀ o, àwọn tó fojú jọ níbo, àwọn wo? Ó máa ga o, ps nǹkan sórí nǹkan tó ju ẹrin sìn, wọ́n ti gbéyàwó ẹ̀ síta, wọ́n ti gbé màmá ẹ̀ síta, wọ́n ti gbé bí ẹ̀ síta níbi ìbànújẹ́ kí ó máa ṣèbàjẹ́ ọmọnìkejì yàn. Ó sápamọ́ sínú òkùnkùn, òun ṣèbàjẹ́ ìbàjẹ́. That girl must go down. Lẹ́ni tó mọ̀ rí tó dẹ̀ lọ́gbọ́n lulẹ̀. Bó tẹ̀yẹ pé ìyàwó ẹ̀yẹn ó rọ́jú fẹ́ ẹ ni, á ṣàbímọ fún ẹ. Bó tẹ̀yẹ pé ó máa díjú ni, á ṣàlóyún fún ẹ. Bó yẹ pé ó máa gbójú sẹ́gbẹ̀ẹ́ báyìí, ó máa wà náà, á díjú, apaná.
Ẹ ṣáà máa lọ́mọ. Kí ni Wùnmí ṣe fún ẹ gangan? What has she done to you? Elise tó wà ní ìlú tó wà l'Amẹ́ríkà, tó yẹ kó tún máa sọ fún yín, kó máa enlighten yín. Ìwọ náà ẹ pẹ̀sì, ìwọ náà wà ní ìlú òyìnbó, gbogbo yín lẹ wà ní òyìnbó. Susie náà wà l'Amẹ́ríkà, ìyẹn náà ni "I will take law into my hand." Níbo? Mo sọ fún you, wàá jẹ̀wọ̀n, wàá ṣe ẹ̀wọ̀n. Angela Wood tó ṣe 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 ṣe, tó sáré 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 sáré, níbo la Angela Wood wà lẹ́nìí? Where is Angela Wood today? Angela Wood, where is she? Mo block ẹ, block ẹ, ó máa threaten mi ni, tó máa threaten mi, tó máa threaten mi. Tell Wunmi to come out, tell Wunmi. Mo ní pé ó ti ya wèrè, ó máa ya wèrè, ó tí mọ̀. Ṣé èmi jọ ẹni tí wọ́n máa threaten that will just now back off? Ó tí mọ̀ mi. Nǹkan kan nìyẹn máa fi life ẹ̀ ṣe. Nǹkan kan báyìí nìyẹn máa fi life ẹ̀ ṣe.